Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Juwọ́ àtàwọn tó juwọ́ sí wọn àtàwọn tó. Ṣé ń gbọ́ mi? I wish they cannot come for anything for the sake of those children. Ẹ wà, àwọn ọmọ yẹn ti ṣera wọn lóṣooṣù ọwọ́. Ẹ wọ́n bá ṣe ń bára wọn ṣeré. And ibi tí Wàsíù dé yìí náà sìn should be how to put the house together, how to put his home together. Because he's not getting young any longer. He's not. Àbíkọ tí mo sọ yẹn, he's not getting younger any longer. You should try to put the home together. Because ọlọ́jọ́ lè dé anytime. Nǹkan yìí ló wá fẹ́ kí n bá ẹ̀yin obìnrin. Abẹ́ ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí lénìí, tẹ́ ń fẹ́ ọkùnrin, tọkùnrin yẹn ò bá lọ, tí ò bá níyàwó, it is justified. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n tọkùnrin yẹn bá níyàwó, àbó ní first wife kan tó ti lọ, tó ti bímọ fúnra wọn, ẹ má sùn para o, ẹ má sùn para o. Ẹbí mi pé wáyé, ẹgbọ́n nǹkan tó ń sọ fún Rọ́pò ńjọ́ yẹn, ọlọ́mọ ló lọ́kọ, ẹ ní ṣàṣedànù. Ṣe fẹ́ gbọ́ bí ẹni tí ń ṣẹlẹ̀ lọ́la, máa tẹ́mi ń wò yẹn, ó máa padà lọ báyàwó ẹ̀ ni. Bó ṣe máa kọrin fún Mercy náà nìyẹn pé ọlọ́mọ ló lọ́kọ. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọn ò ní rán epo ṣèyàwó fún o, wọn ò ní rán epo jọ kówó jọ ni o, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sunday yẹn, kò kàn ń ṣe pé ká máa wò ó, ká máa rẹ́rìn-ín, ó fi jẹ́ kó máa kọ́ mẹ́ni obìnrin lọ́gbọ́n ni o. Am I Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá. Ọlọ́mọ ló lọ́kọ. Kò sẹ́ni tí ò lè sóúnjẹ. Ìgbà kan ló máa ń sọ pé ọlọ́bẹ̀ ló lọ́kọ. Kò sẹ́ni tí ò lè sóúnjẹ. Bó lè jẹ́ ìbásùn ni, kò àìmọye ìbásùn ni títí ń sìn. Ọlọ́mọ ló lọ́kọ. It should be a lesson for many of us, especially ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbìn síbi tí ẹ̀ bímọ sí. Ẹ má ṣe mí gbọ́, tí bọ̀bọ́ yẹn tó bá divorce tí ò níyàwó tẹjọ fẹ́ra yín, ó lè gbìn sí, ó lè support ẹ̀. But ibi tí Mercy mi ní kò kọ́kọ́ ẹ o, advice ni mo yọ wọ́n kí ẹ. Kí ni mi ìráyè tí ẹ lẹ́ni mi tẹ̀ mọ́ ọkọ̀ tí mo fẹ́ fún ẹ. Àbẹ́ ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi ṣá. Ẹ wo Wàsíù, bí ò tiẹ̀ nífẹ̀ẹ́ títí, bí ò nífẹ̀ẹ́ Jẹ́mílà àtàwọn ọmọ àtàwọn ọ̀yá tó kù yẹn, ẹ wo cordial relationship tó wà láàrin wọn àtàwọn ọmọ yẹn. Ìfẹ́ yẹn á pàṣẹ sáwọn ọ̀yá yẹn. Ẹ gbàgbé ẹ. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti ṣe orogún rí. Ẹ wo cordial, ẹ wo bá ṣe ń fọ ọkàn daddy wọn tó ń tọ̀ọ̀ṣẹ̀. Ìjọ wo ni Wàsíù ti jórí ọ̀fẹ́ yẹn gbẹ̀yìn? Ọmọ tá ìyá tá a bá nífẹ̀ẹ́ la máa ń kórìíra ọmọ ẹ̀. Ìjọ Monday, ìjọ Sunday tó ṣe ọlọ́mọ ló lọ́kọ o níwájú Ọlọ́run àtẹnìyàn. This is not to attack anybody.
Mercy lọkàn mi lọ bá. Wọ́n ní tó bá kọwájú sí ẹ kó pa, tó bá kẹ̀yìn sí ẹ kó pa, tó bá kù wọ nìkan kó tó rà rẹ̀ pa. Ẹ jẹ́ kí n sọ lóyìnbó fún yín for the benefit of people that cannot speak Yoruba. If he face you, kill it. If he back you, kill it. If he turn around, turn around and look at you, think twice. Ṣóyìnbó yẹn yé yín? If he face you on the front, kill it. If he face you on the back, kill it. If he turn around, turn around and face you, think twice. Tó bá kọwájú sí ẹ kó pa, tó bá kẹ̀yìn sí ẹ kó pa, tó bá kù wọ nìkan kó tó rà rẹ̀ pa. That should serve as a lesson for Mercy. Mercy ò ní ṣàṣedànù. Especially tí màá yẹn sọ pé mo ò ní fi ọ mi ìfìyàwó mi sílẹ̀. Come on now. I'm not telling you to divorce him. I'm not telling you to leave him, Mercy. But play wisely. Men are so wicked. Ṣé Rọ́pò contribute sínú relationship yẹn ni? No. Wàsíù ló fún ní fame as far as I'm concerned. So Wàsíù has nothing to lose. Immediately tí ìfẹ́ tó ti padà lọ sọ́dọ̀ Títí, pepper dem marriage yẹn ó kúrò lọ́kàn ẹni. Mo dẹ̀ máa ń sọ kọ́kọ́ fáwọn obìnrin. Tọkùnrin bá ń treat ẹ like a piece of shit, pack the remaining of you and excuse yourself. Give him some time. Tó bá like á padà wá. Mọ́mì mi ló kọ̀. If you love me, you go wait for me. Wait for me. Baby plan it. Ṣaka ṣaka bí mọ́mí Oyinka. If you love me, you go wait for me. Wait for me. Baby plan with me. Tí Wàsíù bá nífẹ̀ẹ́ Rọ́pò ni, àbùkù tó fi kàn án níjọ́ tí ìyá kú gangan wọn ò ní fi kàn án. Gbogbo àbùkù tó tún wá ń kọrin abẹ́ rí èyí ọmọ oko Abẹ́òkúta yẹn tó ń kọrin, tó ń kọrin òwe gan fún Rọ́pò. Wàsíù lọ gba máìkì yẹn lọ́wọ́ ẹ̀ ní ó change ìlú yẹn, ó pàlù yẹn dàdí, ó ní etí inú, etí inú. Ó bẹ̀rẹ̀ sí ní kí àwọn ọmọ ẹ̀ ní pé ibo ló fẹ́ máa kọrin òwe. No decorum. Bóyè tẹ bá ṣàfẹ́ kọrin ọ̀tẹ̀, ọkọ ìyàwó àti ìyálé tó fẹ́ jà, ẹ pé Bóyè is good at kó máa kọrin níwọ̀ àwọn party bẹ́yẹn. Kò sórí gidi kan tó kọ́ńdọ̀ yẹn bí orin ọ̀tẹ̀, ìyá ń ṣòkú, ẹ̀ ń kọrin ìjà. Mo wá lọ gbọ́ SB, SB tó pọ́nrun tó ga yẹn. His song was kò kọrin ọ̀tẹ̀, kò kọrin ọ̀tẹ̀. Ẹ lọ wo orin tí SB kọ. SB ò kọrin ọ̀tẹ̀. Mo gbọ́ orin àwọn méjèèjì ni, bàbá tó ga tó kọrin fún àwọn títí yẹn. Ẹ lọ wo àwọn orin tó kọ. Ṣùgbọ́n Bóyè ẹ ará Abẹ́òkúta náà ní kílẹ̀ expect. Ó ń kọ ìyá wọn, ìyá wọn, bàbá wọn, bàbá ọ̀tọ̀ ọbẹ̀. Ẹjọ́ ṣágbó agbo súnà màlákà làwà ni abágbó Saheed Òṣùpá. Wọ́n ní ìyá kú, ẹ̀ ń kọrin bíi pé bíi orin yàdáyọ̀bẹ. Wàsíù ló ṣe mistake, Wàsíù ló ṣe mistake. Kò tẹ̀ yẹ kó jẹ́ k'anybody gbé orin wá bẹ̀ yẹn, kó jẹ́ kán gba olórin, kán gbé disco kó máa lọ ni. Rọ́pò, I don't hate you. I don't know you. And peradventure, I might not even see you kí n tó kúrò láyé yìí. But please, please, space. Ṣé gbogbo àwọn tó ń front tó ń support ẹ yẹn? Let me shock you today. I put something up on Sunday. They sent a lot to me. But mo jẹ́ nìkan mo like kí máa díṣì obìnrin ẹgbẹ́ mi. Láàárín àwọn tó súnmọ́ ẹ ló máa send information yẹn sí mi now. Rọ́pò. Do you think everybody that is laughing with you, even with Titi, If there's anything you have done, Rọ́pò, to offend your